Yéè, wọ́n ti wọ̀lú Naija o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lateef Adédìméjì àti ìyàwó ẹ̀, òun ni a gbọ́ pé wọ́n ti wọnú Naija pẹ̀lú ìbẹ́ta wọn. Ẹ wò ó, ó lágbára. Ó dẹ̀ tún ní àwọn urges kan tí mo fẹ́ fún wa nínú fọ́nrán yìí. Àwọn kan sọ nǹkan kan tí ò yé mi tí mo fẹ́ jẹ́ ká jọ yànnàná. So ẹ farabalẹ̀, ẹ má ti rush lọ bí kankan. Ṣé ẹ gbádùn mi? Ẹ já sáré wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ wo Lateef Adédìméjì àti ìyàwó ẹ̀ àti mummy Adébímpé nu o. Ẹ rí àwọn ọmọ mẹ́ta nìyẹn. Wọ́n ti wọ̀lú Naija o pẹ̀lú àwọn ọmọ wọn. Ẹ̀hẹ́n, ẹ já wa lọ síbi táwọn èèyàn ti ń sọ̀sọ̀kúsọ lẹ́nu. Wọ́n ti ń sọ̀sọ̀kúsọ lẹ́nu. Ẹ̀yin náà ẹ wo àwọn ọmọ yẹn, wọ́n ṣe fine. Bàbá yẹn pàṣẹ tí ìròjú wọn, ẹ má dà mí lọ. But I'm really happy. Wọ́n wá ń sọ̀sọ̀kúsọ kan, àwọn kan ní pé surrogacy, surrogacy kan, dúpẹ́ lọ́wọ́ surrogacy. Ẹ já gbọ́rọ̀ yìí ná.
They are saying Lateef Adedimeji and his wife Mobimpe welcome their child with their surrogacy, so they should not thank God, they should thank science. Ha! Anyway, congratulations to Lateef Adedimeji and his wife. He announced earlier today that him and his wife, they welcomed the triplets.
Ẹ wá ná, ká tó máa gbọ́rọ̀ yẹn lọ, ẹ jọ, ṣé ẹ gbọ́ nǹkan tí mo gbọ́ ṣá? Àbẹ́mi nìkan ni mo gbọ́ nǹkan tí mo gbọ́ yẹn? Ṣé ńgbà tán bá wá welcome ọmọ with surrogacy, ẹ jọ̀ọ́, nítorí náà, ṣé kìí ṣọmọ wọn ni? Àà, ẹ gbọ́, ẹ gbọ́.
So they are saying Lateef Adedimeji and his wife Mobimpe welcome their child with their surrogacy, so they should not thank God.
But they should thank science.
They should thank science.
How? Ẹ jọ̀ọ́, ta ló fún àwọn science yẹn lọ́pọlọ? Ṣọ́lọ́run náà kọ́ ló fún wọn lọ́pọlọ ni tán fi get to know that pé okay, wọ́n lè gbé gbọ̀nà báyìí téèyàn fi bímọ? So why you not saying that they should thank science? Even tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀ gan sef. Àti pé ṣáà rí baby pump yẹn ni tí wọ́n post nígbà wọ́n wà lẹ́kìtì, ká sì yọ pé bóyá wọ́n ṣẹ̀ fẹ́ try láti play along káwọn yẹn fi rò pé òótọ́ ni pé wọ́n bímọ. Kí ló kan ti yín ń bẹ̀? Ṣé bí wọ́n ti bímọ tiwọn? Èwo ní gbogbo kinní báyìí náà? Torí Ọlọ́run, ẹ já máa gbọ́ lọ.
Ah.
Ah ah.
Anyway, congratulations to Lateef Adedimeji and his wife.
Ah.
He announced earlier today that him and his wife, they welcomed the triplets, three boys, and yeah, everybody have been congratulating them.
Ah.
We are so happy for because it's been a long time, and then this is actually very good news, beautiful news, honestly.
Àbí? It's a beautiful news. Ẹni tó bá bóníre yọ̀, ire tiẹ̀ náà á pẹ́, á dọjọ́ alẹ́. Ìwọ wá ní kinní titi yín báyìí. Wọ́n bímọ, wọ́n bímọ, ṣé wọ́n bímọ pẹ̀lú surrogacy míì pé bóyá kì í ṣọmọ wọn ni? Ah ah.
Again, everybody has been congratulating them. People are so happy for them, and that their colleagues have been reposting, posting, congratulating them and all. But in this life, some people will be happy for you, but not everyone will be happy for you.
Exactly. I think this is the point. That is life for you. Some people will be happy for your progress, where some people will just be like, "Ṣé òun nìkan ni? Ẹ kí ni? Ẹ ṣé òun ẹ ẹ̀yẹn tí wọ́n á ń kọ́? Ṣé òun nìkan ló ti kọ́kọ́ ṣe kí ló ti kọ́kọ́ ní ìgbéga ni?" And then unprovoked, they will just not like what you are doing. Unprovoked.
Lo and behold, I went on Twitter and I saw this tweet, and it's for that people are even liking it, people are even reposting it.
Ṣé ti Màá fi tweet yẹn síbẹ̀.
Tweeting it rather. Ah, omo, it is well.
It is well, for real.
How this person posted that they should not be thanking God, they should be thanking science.
They should thanking science.
Like this is surrogacy. They welcome their triplets via surrogacy.
Ah.
This is wicked. This is bitterness, Honestly speaking, because I remember this woman and her husband, the way they were bullying this woman, shaming her for calling her a barren, that she's a barren, she doesn't have child.
Wickedness.
Now, she has given birth to a child, to children, like three kids now, and you are still saying surrogacy, still shaming her for having a child.
As in, you could know that gbogbo àwa la wà ní orí ayélujára o. Arábìnrin yìí ò bímọ, àwọn èèyàn ń sọ̀rọ̀ sí wọn ní wípé ẹ bóyá ó ti lọ ṣèṣekúṣe ni, òun ló jẹ́ kí kó má lè bímọ. Wọ́n wá tirẹ̀ sí ọwọ́ Lateef Adédìméjì. Ẹ kí ló dé tí Lateef Adédìméjì gan fi lọ fẹ́ ẹ, ó lọ fẹ́ oníṣekúṣe, ó lọ ṣe kinní kan. Ah, ah. Ìfẹ́ ni ìṣẹ́ báwọn náà ríra wọn tán nífẹ̀ẹ́ ara wọn. What is your problem with all this thing? And I believe that wọ́n ti máa jẹ́wọ́ fúnra wọn now.
Via surrogacy. We don't even know how she had the child. We don't even know maybe she had the child. Maybe she gave birth to them by herself, or we don't even know anything.
Which is not anybody business.
They are already speculating that it's via surrogacy. But then again, even If it is via surrogacy itself, and so,
And so that is it.
I say we should
And so ọmọ ẹ ní now.
Thank God. Do you know how many people have tried this surrogacy thing and it For them?
That did not work. Yes.
They should thank God for everything. See,
A lot of people tó yẹ pé wọ́n ti ṣe surrogacy tí ò ṣiṣẹ́ fún wọn. Now they did it, not just one now, three ọmọ làǹtìlanti mẹ́ta, ọkùnrin tó ló tún wá jẹ́.
Thing. See, this life, you can't satisfy everybody. Honestly, you cannot satisfy.
Ah, seriously, seriously.
They were bullying this woman that she's a barren. Now she's giving birth. That's saying, it's by surrogacy. Do you think it is easy? Do you know how much they spend? Do you know even if it is surrogacy? Do you know what they went through?
They went to a so sure they
Someone I know that. Do you think it's easy? So many people have tried this surrogacy and it didn't work out for them. And then it worked out for this person.
And you can't just appreciate them.
We don't even know. And You don't even know if it is surrogacy or not. But congratulate them. It is not easy.
I mean,
Ah, omo, it is well, oh.
Ah, it is well, it is well gidi gan ni. Because ìgbà tí mi gan rí news yẹn tó ń fly around, I was like, kí ló gbogbo eléyìí náà lò for real? Why you people like this? Why tẹ́ ẹ ṣe kúkú celebrate wọn? Ẹ celebrate wọn ná, ẹ kọ́kọ́ bá wọn yọ̀ ná pé wọ́n ṣe pé Ọlọ́run ṣe kọ́kọ́ ṣe wọ́n ṣe ti kọ́kọ́ kúrò ní ẹgbẹ́ pé kò bímọ, ẹgbẹ́ pé ẹ báwọn yẹn ṣe ń pè wọ́n yẹn pé àgàn pé nìkan barren, something like that. Appreciate them. Why you people like this?
Olúwa fi ẹ̀bùn ọmọ mẹ́ta làǹtìlanti àwọn gbajúmọ̀ òṣèré ní Lateef Adédìméjì àti aya rẹ̀ Adébímpé lọ́rẹ.
Ẹ máa gbọ́ o.
Ọpẹ́ ló yẹ kí ẹ̀dá dá tí ohun rere ayọ̀ tí ẹ̀dá ń wojú Ọlọ́run fún látọjọ́ pípẹ́ wá bá tẹ èèyàn lọ́wọ́.
Ọpẹ́ ni.
Ìdùnnú ayọ̀ tí ò lẹ́lẹ́gbẹ́ ló máa ń jẹ́ fún tọkọtaya tó ti ń wojú Ọlọ́run fún èso tinú fún ìgbà pípẹ́ bá rí ojú rere Ọlọ́run láti òkè wá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí ní agbo iléeṣẹ́ tíátà báyìí bí gbajúgbajà òṣèré méjì ṣe gbàlejò ọmọ tuntun mẹ́ta làǹtìlanti. Lateef Adédìméjì àti aya rẹ̀ Adébímpé Oyèbádé Adédìméjì sì ni Ọlọ́run fi ẹ̀bùn ọmọ mẹ́ta kẹ́ ní ẹ̀ẹ̀kan ṣoṣo.
Ọkùnrin mẹ́ta. Kai. Oh, God.
Bàbá àti ìyá ìbẹ̀ta náà sì ni ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn ti ń kíkú oríire náà.
Oríire.
Bàbá ìbẹ̀ta Lateef Adédìméjì ló fi ìkéde náà sórí ayélujára nínú fídíò kan tó gbé sójú òpó Instagram rẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ẹtì, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2026.
Àwọn méjèèjì ṣe ni.
Nínú fídíò náà láti rí Lateef àti aya rẹ̀ tí wọ́n fi ọwọ́ kọra wọn lọ́rùn, tí wọ́n sì dìjọ dé fìlà tí wọ́n kọ àkọlé bàbá àti màmá sí lórí.
Àti màmá.
Ìyá ìbẹ̀ta tó so ọwọ́ méjèèjì mọ́ ọkọ rẹ̀ lọ́rùn ló mú àyẹ̀wò ọmọ mẹ́ta lọ́wọ́ pẹ̀lú àwòrán fìlà mẹ́ta, ìbọ̀sẹ̀ mẹ́ta àti ìbọ̀wọ̀ mẹ́ta. Kódà orin "Àwa ti bímọ, dandan ni ká yọ̀ fún ọlọ́mọ" ni wọ́n kọ sórí fídíò náà. Lára ohun tí Lateef kọ sínú fídíò náà nìyí: "Àwọn ọmọ Adédìméjì, a ti ń fi nǹkan pamọ́ fún yín lọ́dún 2026 yìí. Ọlọ́run fún àwọn ju ohun tí àwọn béèrè lọ́wọ́ Ọlọ́run lọ.
Olúwa ṣeun.
Obìnrin yìí ti fún òun ní ọmọ mẹ́ta tí òun máa pè ní àwọn ọmọ òun, ọba mẹ́ta tí wọ́n ń jẹ́ ojúṣe òun."
Olúwa ṣeun. Olúwa
Ọ̀pọ̀ èèyàn sì ló ti ń kí bàbá àti ìyá mẹ́ta náà kú oríire. Àwọn èèyàn ti bu ẹnu àtẹ́ lu Mobímpé bí wọ́n ti ń pè ní àgàn tẹ́lẹ̀ tí wọ́n ń kí ikú ayọ̀ ọmọ
Ó ṣe rí tọ́lọ́run bá kàn fẹ́, tó bá fẹ́ pa àwọn ẹlẹ́sìn, àbí mi mọ̀ mo fẹ́ put wọn because mi fẹ́ fún wọn lórúkọ, tó bá fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, Ọlọ́run ó kàn shock, yóò kàn fún yàn ní, yóò kàn fẹ́ nìyẹn lórin lóore ha. Ẹ mọ̀ pé oore ha pé èèyàn ó rí orin yẹn máa dé, èèyàn ó ní ha. Ọlọ́run ti shut wọn up pátá. Kì í ṣe ẹ̀yin lẹ lè ṣe, Ọlọ́run ló lè ṣe. Ẹ wà máa pe àwọn èèyàn lórúkọ because you are on social media. The first thing ni pé àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó ń sọ̀rọ̀ burúkú yìí gan sef, n ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Lateef Adédìméjì àti Mobímpé. Tán bá rí wọn gan sà máa máa ni wọ́n máa lò, wọ́n fẹ́ẹ́ lè dọ̀bálẹ̀ nítorí pé ẹ̀ wá rí wọn. Social media ti wá gba ìgbàkúgbà, anybody ló kàn lè máa type, ẹ kàn máa ah ah. Ẹlòmíì ó lè má ti ro oúnjẹ àárọ̀ jẹ, ó lè má ní nǹkan kan lé, yóò dẹ̀ máa bú àwọn tó yẹ pé wọ́n ní, wọ́n tún ṣẹ́kù, wọ́n ní ṣẹ́kù, wọ́n tún ń bú àwọn èèyàn. Ẹ dẹ̀ mọ̀ kàn mọ́ bú wọn lórí ayélujára. Ah.
Bàbá yìí, ọ̀kan lára àwọn òṣèré tíátà Tí àwọn èèyàn fẹ́ràn púpọ̀ bíi lọ́kọláya ní Lateef Adédìméjì àti Mobímpé. Látìgbà tí wọ́n ti ṣègbéyàwó lọ́dún 2021 ni wọ́n ti di ẹni tí ọ̀pọ̀ èèyàn fẹ́ràn lórí ayélujára fún bí wọ́n ṣe jọ máa ń ṣiṣẹ́ pọ̀. Bí ìròyìn ayọ̀ sì ṣe bẹ̀rẹ̀ sí ní tí ìdílé Adédìméjì jáde wá báyìí, níṣe ni gbogbo ayé ń kí wọn kú oríire aláìdípèlé tó wọlé tọ̀ wọ́n wá. Àwọn èèyàn tí wọ́n sì ti bu ẹnu àtẹ́ lu Mobímpé, tí wọ́n ti pè ní àgàn tẹ́lẹ̀, tí ń kí kú ayọ̀ ọmọ mẹ́ta báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n pe
Ṣé báwọn ló tó ń sọ nísìnyí pé surrogacy ló ṣe? Oh.
Lateef náà ní bàbá ìbẹ̀ta lẹ́ẹ̀kan ṣoṣo.
Anyways, ẹ wo, it is well. Ẹ bá mi ṣe opinion yín lábala àríwísí o. Ẹ n tèmi ṣámọ̀ ni wípé ẹja abónire yọ̀ kíre tiwa náà lè dé. Ẹ wo, ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.